Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Easy Babe Big Celebrity. Mo ní pé ó ní iṣẹ́ àwẹ̀nù kan tí mo mú wá fún yín. Iṣẹ́ àwẹ̀nù yìí, iṣẹ́ àwẹ̀nù aṣínà tó confirm ni. Ó kéré lójú o, ó kéré lójú o. Ṣùgbọ́n tẹ́ bá ń gbọ́ pé ó kéré lójú, ata tó iyọ̀ dùn ni. Ẹ kí lẹ máa bá mi wá? Tí a bá ti jí ní àárọ̀ kùtùkùtù, ká tó sọ̀rọ̀ sí ẹnikẹ́ni. Tá bá ti jí ní àárọ̀ kùtùkùtù lórí bẹ́ẹ̀dì wa, ká tó sọ̀rọ̀ sí ẹnikẹ́ni, ẹ jẹ́ ká lọ sí ẹnu ọ̀nà àbáwọlé. Ẹnu ọ̀nà àbáwọlé, ẹ jẹ́ ká bu iyọ̀ sí ẹnu ọ̀nà àbáwọlé yẹn. Tá bá ti fi iyọ̀ sí, ká fọwọ́ tán ká. Ká wá mú iyọ̀ yìí, ká wá tẹ̀ ní èjì ogbè. Èjì ogbè la máa tẹ iyọ̀ yẹn. Tí tá bá ti tẹ iyọ̀ yẹn ní èjì ogbè tán, ẹ jẹ́ ká mú ọṣẹ tó bá wùn wá ká fi kó. Ẹni ọṣẹ ni, kò bá jẹ́ Lọ́ọ̀sì, kò bá jẹ́ Joy, kò bá jẹ́ ọṣẹ dúdú, kò bá jẹ́ ọṣẹ Ọ̀yọ́, kò bá jẹ́ ọṣẹ Ghana, ẹni ọṣẹ. Ẹ jẹ́ ká wá fi kó. So tá bá ti wá fi kó iyọ̀ yìí tán, ẹ jẹ́ ká pò pọ̀ dáadáa. Ká pò pọ̀ dáadáa, kó melt papọ̀ dáadáa dáadáa. Tá bá ti pò tó ti melt papọ̀ dáadáa, ẹ jẹ́ ká kó síbì kan. Ẹ lè kó sínú ike funfun, ẹ lè kó sí ẹni ike, ẹ lè kó sí nylon, ẹ lè kó sí paper. Kí la máa bá mi ṣe? Ẹ jẹ́ ká lọ wá kọ̀ǹkọ̀ǹ tuntun, kọ̀ǹkọ̀ǹ ìbílẹ̀. Kọ̀ǹkọ̀ǹ ìbílẹ̀ tuntun yìí, kọ̀ǹkọ̀ǹ tá bá ti fi bẹ̀rẹ̀ wíwẹ̀ ọṣẹ yìí la máa fi wẹ̀ ọṣẹ yìí tán o. Kọ̀ǹkọ̀ǹ tá bá ti fi bẹ̀rẹ̀ wíwẹ̀ ọṣẹ yìí la máa fi wẹ̀ ọṣẹ yìí tán. Ẹ kí ló ṣiṣẹ́ fún? Ó ṣiṣẹ́ fún aṣínà, ó ṣiṣẹ́ fún àwẹ̀nù. Bóyá ìwọ bóbìnrin sùn, okó àbìlù, ó jẹ́ kówó dá lọ́wọ́ ẹ̀, ó ṣiṣẹ́ gbogbo ọ̀nà tó ti dí, ó máa ṣí. Bóyá àwẹ̀nù ò kí ń wá àwẹ̀nù ọ́ tó bá ń ṣiṣẹ́ fún ẹ, ò kí máa ṣiṣẹ́ ní ara ẹ, iṣẹ́ ò tètè máa ń dáhùn lára ẹ. So lọ bá mi dán iṣẹ́ yìí wò, ó kéré lójú ẹ ṣáà rí, kò ná wá ju ₦200 lọ. So ó kéré lójú ṣùgbọ́n ata tó iyọ̀ dùn ni. So iṣẹ́ ò kí ń ṣiṣẹ́ lára ẹ, lọ bá.
Ọlọ́run ló lè mọ̀ wá wọn o, ṣe bọ́ Ọlọ́run ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn o, wọ́n léjò sí wa, àwọn lékún sí wọn o, wọ́n léjò sí wa, Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́ Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn, ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.